Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sórí ìkànnì lórí ètò yìí. A fẹ́ bá wa sọ̀rọ̀ lórí òǹkà Yorùbá lọ́lọ́kan-ò-jọ̀kan. Good morning, good afternoon, good evening, wherever you are watching or listening to this YouTube channel. Today we want to talk about numbers in Yoruba language. Let's get into the class. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí one kan wa lọ́lọ́kan-ò-jọ̀kan. One, two, ready. One, ọ̀kan. Two, èjì. Three, ẹ̀ta. Four, ẹ̀rin. Five, àrún. Six, ẹ̀fà. Seven, èje. Eight, ẹ̀jọ. Nine, ẹ̀sán. 10, ẹ̀wá. 11, mọ́kànlá. 12, méjìlá. 13, mẹ́tàlá. 14, mẹ́rìnlá. 15, mẹ́ẹ̀ẹ́dógún. 16, mẹ́rìndínlógún. 17, mẹ́tàdínlógún. 18, méjìdínlógún. 19, ọ̀kàndínlógún. 20, ogún. 21, ọ̀kànlélógún. 22, èjìlélógún. 23, ẹ̀tàlélógún. 24, ẹ̀rìnlélógún. 25, márùndínlọ́gbọ̀n. 26, mẹ́rìndínlọ́gbọ̀n. 27, mẹ́tàdínlọ́gbọ̀n. 28, méjìdínlọ́gbọ̀n. 29, ọ̀kàndínlọ́gbọ̀n. 30, ọgbọ̀n. 30 tí mo sọ wípé ọgbọ̀n yẹn, ó ní nọ́mbà tá a máa tẹ̀síwájú, ṣùgbọ́n ní ìrìn àyè àkókò ò sí láti tẹ̀síwájú jù báyìí lọ. Hope you learn one thing or the other from today's class. And if you have any question to ask, you can put it under comment section. Don't forget to like, follow and subscribe. Stay tuned for more. I'm still your girl, Omidan Abibat. Bye bye for today.